Má ṣòwò dáì.
Sure, ó tiẹ̀ long, long ni. Ó ṣe white.
Ó yàtọ̀ síra. Lórí ilẹ̀ kan ṣoṣo yìí náà ni o. Kì í ṣe bó ṣe rí tẹ́lẹ̀ rèé o. Ẹ wo level ilẹ̀. Ṣe rí bí level ilẹ̀ ṣe rí? Ṣùgbọ́n nígbà tí wọ́n dé níbí ìjìn, ibi tá a wà yìí jìn báyìí, níbẹ̀ yẹn jìn bẹ́ẹ̀ yẹn. Nígbà tí wọ́n wá wa gold níbí.
Òun ni mò ń sọ fún yín, ọ̀nà bíi mẹ́rin àbí mẹ́ta ni a ti lọ wò lóko mi tí mi ò gbà pé kán wà ní tèmi o. Kò dúró ní ẹ fẹ́ gbé fún mi. Bẹ́ẹ̀ gbé 100 million fún mi, máa nà tán náà ni. Ìjẹ́bú bá pa àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe ṣe. Ọjọ́ iwájú ńkọ́?
Yorùbá Gidi TV.
Góòlù tí wọ́n wà yìí, ó wà níbí. Àwọn nǹkan bí òkúta iyebíye ní ó wà nínú oko wa níbí.
Àwọn wọ́n ti ń wá wa góòlù níbí náà.
Wọ́n ti ń wa góòlù.
Wọ́n sì ń fáwọn àgbẹ̀ yẹn lówó.
Wọ́n fún wọn lówó. Wọ́n fún wọn lówó, ṣùgbọ́n wọn ò tí dọ̀dọ̀, àwọn tó dọ̀dọ̀ mi, èmi ò gbowó lọ́wọ́ wọn. Wọn ò lè jẹ́ kán wà.
Ẹ gbà fún wọn kán wà.
Èmi ò gbà pé
kí wọ́n wà. Ẹ jẹ́ kówó wọ̀ yín lójú.
Èló ni a fẹ́ fún? Èló ni wọ́n fẹ́ gbé? Àwọn kéékèèké wọ̀nyí ńkọ́?
Kí ni wọ́n
Tí wọ́n bá dàgbà ńkọ́?
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ o gbogbo ọmọ Yorùbá, ọmọ odù tó dá ìwà. Ṣé bí ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àtoyin ló jẹ́? Bó bá sì wá jẹ́ báwọn, oyin rẹ̀ dà, wàrà rẹ̀ ńkọ́, ta ló fún gbẹ? Ṣé àwọn òjẹ̀lú kan ò tí máa fún wàrà wa gbẹ bí? Wàrà ta ní, ṣó ń ṣàǹfààní fún ara wa? Ṣá fi ń sanra ni, ṣá fi ń yọ̀kẹ́, ṣá fi ń dán láwọ̀ ni? Àbí bá a ti ní wàrà tó, ń ṣe là ń rù keegun? Èwo ní ń bẹ̀? Ẹ̀yin èèyàn mi, ẹ tún bá mi rìnrìn àjò ká wo báwo ni wọ́n ṣe ń fún wàrà wa nílẹ̀ Yorùbá. Wọ́n là ní nǹkan oríṣiríṣi, gold wà, bitumen wà, kí la ò ní tán, kí la ò ní tán? Ṣùgbọ́n báwo la ṣe ń lò ó? Ẹ máa bá mi ká lọ nínú ìrìn àjò yìí sí ilẹ̀ Ìjẹ̀ṣà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìpínlẹ̀ Ọ̀ṣun yá, ẹ máa bá mi ká lọ. Nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ Ìjẹ̀ṣà, ìdí tí mo fi sọ pé ilẹ̀ Ìjẹ̀ṣà ni pé kì í kàn ṣe ìlú Ìbòkun, ìlú Iléṣà tàbí Òṣù nìkan là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà ló jẹ́ wípé Ọlọ́run dìídì fi ìbùkún ńlá kan sí. Ẹní ìbùkún kí ni? Ìbùkún gold. Gold tí wọ́n ń pè ní wúrà ni o. Ó ṣodo ṣòódó sí gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà. Ṣùgbọ́n o, àwọn baba ńlá wa ni wọ́n nílẹ̀ yìí, tí wọ́n sì filẹ̀ yìí sílẹ̀ fún ìran àwọn ọmọ tó wà ńbẹ̀ báyìí. Tí ìran àwọn ọmọ tí ń bọ̀ náà tó yẹ kí wọ́n nírètí pé àwọn náà ó jogún bá nǹkan kankan. Oko rèé lọ́tùn lósì, obì ni wọ́n gbìn yìí, àwọn oko kòkó ń bẹ, oko ọ̀pẹ wà. Àwọn oko wọ̀nyí wọ́n rí dá nítorí pé àwọn ilẹ̀ yẹn wà ní. Ṣùgbọ́n nísìnyí báyìí tí àwọn tó wà nípò agbára ti ń sopọ̀ máwọn ládéládé, tí wọ́n sì ti wá ń wa àwọn wúrà yẹn, gold, tó wà lórí ilẹ̀ wa. Ẹ dákun, ilẹ̀ wo ni yóò kù fún wa láti fi máa dáko ohun ọ̀gbìn, ohun jíjẹ lọ́jọ́ iwájú? Ilẹ̀ wo ni yóò kù lọ́jọ́ iwájú láti fi ṣe àwọn mèremère Nígbà tá a bá ti gba owó tí ò tówó,
Ẹ dúró báyìí. Àbí yìí ni?
owó tí ò tó nǹkan,
Ibi mọ́tò lè wọ bẹ̀.
A páàkì síbí báyìí.
Okay.
Tá a gbowó tí ò tó nǹkan.
Ẹ kì í bọ́lẹ̀ náà.
Ok, ẹ bọ́lẹ̀.
It's not open.
Ok, locked.
Ẹ gbé ìdíkọ̀ títì. Ẹ a kò tó wà wájú yẹn.
Ibi tó ti ń wa gold làwà.
Ẹ lọ síwájú díẹ̀. Ẹ lọ síwájú díẹ̀. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Ibùgbọ́n ẹ lè yàwọ̀ bíi. Ẹ lọ sẹ́yìn kẹ yàwọ̀ bí báyìí dáadáa. Ẹ nà ẹ lè yàwọ̀ bí báyìí. Ẹ lọ sẹ́yìn. Ó sì lè lọ sẹ́yìn. Ẹ lọ sẹ́yìn dáadáa. Ẹ̀hán. Ó yá, ẹ park mọ́lẹ̀, ẹ park mọ́lẹ̀ wá báyìí. Ẹ wọlé sí i, ẹ má worry, kò sí kòtò ńbẹ̀. Kò sí, ẹ wọlé, ẹ ó ti wọlé tó bẹ́ẹ̀. Kò fẹ́ rí.
Góòlù tí wọ́n wà yìí, ó wà níbí. Àwọn nǹkan bí òkúta iyebíye ní ó wà nínú oko wa níbí.
Àwọn wọ́n ti ń wá wa góòlù níbí náà ẹ̀.
Wọ́n ti ń wa góòlù.
Wọ́n sì ń fáwọn àgbẹ̀ yẹn lówó.
Wọ́n fún wọn lówó. Wọ́n fún wọn lówó, ṣùgbọ́n wọn ò tí dọ̀dọ̀, àwọn tó dọ̀dọ̀ mi, èmi ò gbowó lọ́wọ́ wọn. Wọn ò lè jẹ́ kán wá.
Ẹ gbà fún wọn kán wà.
Wọn ò gbà fún wọn kán wá. Wọ́n dọ̀dọ̀ mi bí. Gbogbo ìsàlẹ̀ tó gbodò, ìsàlẹ̀ tó wó yìí báyìí, góòlù wà ńbẹ̀. Torí wọ́n wá tí wọ́n wò lọ, lọ dé omi ọlọ̀yọ̀ lọ.
Ṣùgbọ́n wọn ò wá àwọn góòlù síbẹ̀. Àwọn tapá bo náà ti wá wà.
Èmi ò gbà fún wọn. Apá ibi tí wọ́n wà, mo wà ní oko tèmi sá. Ṣùgbọ́n oko kan, ọ̀nà kan wà tí wọ́n ní wọ́n lu apá kan bí oko mi bẹ́ẹ̀. Mi ò rẹ́ni lọ wò ó.
Lọ́nà Ìlàwọ́n.
Lọ́nà Ìlàwọ́n. Wọ́n wà ńbẹ̀.
Ó jìnnà àbí?
Ó jìnnà, kò jìnnà náà púpọ̀. Kò jìnnà.
Ọ̀nà ibi tá à ń lọ lánàá yẹn.
Ṣé
Dáadáa ni.
Àbí wọ́n ti kó sójà síbẹ̀?
No, wọ́n ti wà tán.
Ok, a máa kàn lọ wò ni. Mọ́tò ò lè débẹ̀ o. A máa ṣáta báyìí.
A páàkì mọ́tò sí títì, ẹ kàn fẹsẹ̀ rìn wọlé, ẹ wò.
Aha, ok.
So, oko wa náà ní ìkóró oníkóró tá a wí náà, ó wà ńbẹ̀. Ṣùgbọ́n
Ṣé tí ń rìn
èmi ò gbà pé
kí wọ́n wà á. Ẹ jẹ́ kówó wọ̀ yín lójú.
Èló ni a fẹ́ fún? Èló ni wọ́n fẹ́ gbé? Àwọn kéékèèké wọ̀nyí ńkọ́?
Kí ni wọ́n gbà?
Tí wọ́n bá dàgbà ńkọ́? So, àwọn tí wọ́n wá bí wọ́n tiẹ̀ ní àká àwọn irin kan mọ́lẹ̀ ní
Níbẹ̀ yẹn.
Nísàlẹ̀ yìí. Àwọn tí wọ́n wá wo góòlù ìgbà yẹn ni o. Ìgbà tí wọ́n wá, mo ní mi ò faramọ́ kán gbẹ́ bí kankan bẹ́ẹ̀. Wọ́n sá, tí n bá wá kú tán o, wọ́n lè máa ṣe ohun tó bá wù wọ́n o. Ṣùgbọ́n èmi ò jẹ́ kán wà.
Àmọ̀ràn wo lẹ wá fẹ́ ní fún àwọn lọ́balọ́ba àtàwọn àgbààgbà pẹ̀lú bí wọ́n ṣe ń wá wa wúrà wa ní ìsìn?
Àmọ̀ràn tí èmi bá dá wọn ni pé kán ronú sí ọ̀la, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, kán ronú sí. Òun ni mò ń sọ fún yín. Ọ̀nà bíi mẹ́rin àbí mẹ́ta ni a ti lọ wò lóko mi tí mi ò gbà pé kán wà ní tèmi o. Kò ló ní ẹ fẹ́ gbé fún mi. Bẹ́ẹ̀ gbé 100 million fún mi, mo máa ná tán náà ni. Ìjẹ́bú, mo bá pa àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe ṣe. Ọjọ́ iwájú ńkọ́? A kúkú mọ ọjọ́ táyé ó parẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
A mọ ọjọ́ táyé máa parẹ́. Torí bẹ́ẹ̀, èmi ò gbà pé kán wà lọ́dọ̀ mi. Ṣùgbọ́n àmọ̀ràn tí èmi kàn lè fún àwọn tí wọ́n ń kókó fún wọn, kán ronú, kán rántí, kán ròyìn ọ̀la o, kán rántí ọ̀la.
Gbogbo kó mi bóyá ṣe wù ó lówó tó láyé yìí, yóò pín ni, yóò pín bẹ́ẹ̀ ni. Á dẹ̀ láwọn ọmọ lẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni kán rò. Ìyẹn tí mi kàn lè fún wọn.
Kò nídìí ọ máìkì ó máa clear bí.
Àwọn ibi tí wọ́n ti wú gold yẹn rèé. Gbangba gan ni.
Kódà.
Ah, mi ò mọ̀ pé wind down.
Àrùn jìnnà náà lọ.
Kò jí.
A gbọ́dọ̀ wà security conscious.
Ìyẹn n tẹ́ máa gbé sàgbáyé ni.
N tí mo fẹ́ sọ nìyẹn o. Ṣé ẹ gbọ́? Ẹ má yẹ kán ṣó o.
Kò sí wàhálà.
Ọmọ onílùú yìí, aráàlú ni wọ́n o.
So gold náà wà gbogbo bíbá.
Ọwọ́ náà fi wú ni àbí tractor?
Tractor.
Ara àwọn tó wú, yèpẹ̀ tó wú nínú ẹ̀ rèé. Àwọn yèpẹ̀ yẹn gan ń taná.
Àwọn side. Kò lè rí. Ó dẹ̀ ṣòro lóòótọ́ lè rí.
Òun ló sì lọ bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn gan wà lórí ẹ̀.
Ojú omi ni ibẹ̀ náà
Ibo wá ní kòtò yẹn wà? Kòtò ibi tí wọ́n wú kíní yẹn jáde lè wà.
Gbogbo àwọn ibi tí ẹ bá rí tó jìn yẹn, wọ́n ti da nǹkan bà wọ́n bí ni now.
Ok, wọ́n da yèpẹ̀ bo bẹ̀ padà.
Àwọn ibi tí wọ́n lè da yẹ̀pẹ̀ bò nìyẹn. Àwọn ibòmíì wà tí wọ́n da yẹ̀pẹ̀ bò.
Lára ibi tán gbẹ́ yẹn ló domi yìí o.
Omi ni bí tẹ́lẹ̀.
Odò ní tẹ́lẹ̀.
Ó ní odò tó díẹ̀ díẹ̀ díẹ̀.
Gan ṣì wà ńbẹ̀ yẹn.
Gbogbo àwọn bí náà ló ní.
Odò gan ṣì ni.
Wa gold ni. Àwọn bí inú bí bàbá yẹn fún wọn, wọ́n máa rí wọn ní. Ẹ má lọ inú ẹ o.
Ah.
Ó máa rí o.
Ó máa jìn, ó máa jìn. Ó máa jìn.
Àwọn ọmọ kan lẹ́nu ijọ́ mẹ́ta, àwọn ọmọ kan lọ, wọ́n lọ, bóyá wọ́n lọ pẹja ni. Àwọn méjì ló kú sínú omi, àwọn ọmọ kéékèèké.
Wọ́n kú sínú omi.
Wọ́n dẹ̀ kú sí ibi tí wọ́n ti wa gold yìí náà ni.
Wọ́n rì wọlẹ̀.
Bí omi báyìí ni. Wọn ò wá lè, bóyá bẹ́ẹ̀ wọ́n á sink, wọn ò lè jáde mọ́. Wọ́n ṣe bá bẹ́ẹ̀ lọ nìyẹn. Other side yìí ni o. Bó ṣe ṣe ń bí náà ṣe ṣe lọ́dà side ẹ̀ o. Other side of the water Bó ṣe rí nìyẹn.
Bí ọ̀nà bó náà ṣe rí náà líle. Kì í ṣe pé ó jìn rẹpẹtẹ.
Ẹ́n?
Àwọn ibẹ̀ yẹn ò jìn rẹpẹtẹ.
Ó jìn náà, but kò fẹ̀ tó léyìí ni.
Ok. Torí àwọn ibì kan tá a rí kòtò ńlá rẹpẹtẹ ni téèyàn ò lè súnmọ́.
Nígbà tẹ́ ń bọ̀ láti Nígbà tẹ́ ń bọ̀ láti Òṣogbo, ẹ̀ rí ibi tán wà náà ni.
A ṣàkíyèsí.
Ó wà.
A lè má mọ̀.
Tẹ́ bá ti ń lọ báyìí.
Gbogbo òkúta yìí gan ló ń ṣe dọ̀rọ̀dọ̀rọ̀, ló ń dán ni.
Títí lọ́dọ̀ yẹn ni o. Àlẹ́ rìn ni o.
Táwọn ilẹ̀ sì lè wúlò mọ́ báyìí.
Ó ti bàjẹ́, ó ti kú bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé gold gan lọ́rọ̀ ajé ilẹ̀ ni. Gold gan ni wọ́n ń pè ní ọrọ̀ ajé. Gbogbo àwọn kíní èso tó wà níbí tá ń ká yìí, gold yẹn ló ń ṣe oore fún wọn nà. Tó bá ti wà, kí ló tún kù? Kó tó lè tún wà òkè padà. Bóyá lẹ́yìn generation bá lọ tán. Tó bá tún dé bẹ̀, wọ́n á tún bá. Ṣùgbọ́n for now, bàbá ẹ̀ mú sí wàhálẹ̀. Gold ń ga tán. Ṣé l'account?
Bàbá ò lè gba ká, ẹ lè gba transfer. Ẹ lè gba transfer. Àwọn àní káàṣì.
Ní káàsì. Ẹja kan lọ síwájú yẹn díẹ̀ náà.
Ó dà. Ìfẹ́ ká lọ síbẹ̀ náà. Pásítọ̀ àti máa dórí ilẹ̀ tán tí ń wa góòdù ni.
Wọ́n tẹ̀ tiẹ̀ ká tiẹ̀ dúpẹ́ pé wọ́n da ìpẹ́ bó padà. Àwọn ibì kan wà tó yẹ pé kò ṣe.
Eléyìí tán lè da ẹ̀pẹ̀ bò nìyẹn.
Àwọn ibì kan wà tí ò ṣe da ìpẹ́ bò.
Gbogbo àwọn inú yẹn wọ́n lè má da ẹ̀pẹ̀. Ẹ mọ̀ pé bí bọ́ọ̀tà báyìí.
Tó yẹ pé ó jìn, tó jìn gan gidi ni mo sọ yìí o. Tó dàbí.
Àti pé àwọn yẹn wá, àwọn kan wá lẹ́yìn ìgbà tán wà tán, àwọn kan wá ń kó iyẹ̀pẹ̀. Wọ́n lọ fi ń ṣe irú eléyìí báyìí tán wà jọ yìí báyìí. Tí típà bá fẹ́ kó báyìí, àwọn bá kó.
Ọ̀tọ̀ tún ní ìwúlò àwọn yẹ̀pẹ̀ yìí.
Ìpẹ́ ni wọ́n á tún fi dáná, ẹni ni wọ́n á tún fi kọ́lé.
Ẹ bó ṣe ń dán.
Ilé tán bá fi rẹ́ bó ṣe wà yìí.
Wọ́n máa dán ni.
Á funfun pin. Tó tẹ bá máa gbé ọ̀dà lé, á yọ ni. Ìgbà yẹn náà ni wọ́n gbẹ́ ibí yìí tó fi wọlé tó báyìí.
Mọ́tò náà gbé gbà, wọ́n ń gbé àwọn mọ́tò wọn gbà.
So ibi ò jìn tó báyìí tẹ́lẹ̀.
Kò sọ́nà ń bẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n bá fẹ́ wá gbẹ̀yìn, wọ́n máa kó àwọn sójà àwọn ọlọ́pàá dání gan.
Gbogbo wọn ti wà ń bẹ̀ nígbà yẹn. Wọ́n á wọlé gan kẹ̀kẹ́ tó wọlé, àìmọye sójà, ọlọ́pàá tá.
Òkè tán ti ń guide ẹ̀ nígbà tán ti mọ̀ pé gold wà níbẹ̀.
Dáadáa.
Tí wọ́n fẹ́ wá wù.
Civil defence, everything. Bí ìgbà tán wú náà rí àwọn ilé, ilé wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Àwọn òkúta yẹn.
Òkúta yẹn. Normal engine náà gbé wá.
Ẹ wo òkúta yìí mẹ́.
Normal engine náà gbé wá.
Kó dẹ̀ di gold mọ́ ẹ lọ́wọ́.
Ah.
À ní fílẹ̀ o.
Níbi tá a bá di, tó lè bá jẹ́ gold.
Ah.
Ìran tí èèyàn kò tòṣì mọ́ láyé.
Nígbà tí irú kékeré yẹn tó jẹ́ gold.
Èmi náà tún rè.
Definitely nǹkan tó máa wà níbẹ̀ yẹn, ó máa tóbi jù yìí lọ.
Ẹ wo àwọn òkúta yìí bó ṣe rí yìí sí. Wọ́n wú yẹn, wọ́n fine. Oríṣiríṣi. Bó ṣe wà ó yàtọ̀ síra o. Ó yàtọ̀ síra. Lórí ilẹ̀ kan ṣoṣo yìí náà ni o. Lórí ilẹ̀ kan ṣoṣo yìí náà ni o. Lórí ilẹ̀ kan ṣoṣo yìí, ibẹ̀ náà ni wọ́n ti wú gold jáde. Góòlù wíwú kì í ṣe kó burú, ṣe bọ́lọ́run fún wa fún ìlú wa ni. Ṣùgbọ́n àǹfààní wo la fi ṣe fún ìlú wa? Ìyẹn ni ìbéèrè pàtàkì. Àwọn tó ti wú náà ni. N ló ṣe kìkìdá omi yìí. Ṣé èèyàn kan lè dáko ńbí yìí mọ́? Gbogbo ẹ̀ kò kì í ṣe bó ṣe rí tẹ́lẹ̀ rèé o. Ẹ wo level ilẹ̀. Ṣe rí bí level ilẹ̀ ṣe rí? Ṣùgbọ́n nígbà tí wọ́n dé níbí yìí jìn, ibi tá a wà yìí jìn báyìí, níbẹ̀ yẹn jìn bẹ́ẹ̀ yẹn. Nígbà tí wọ́n wá wa gold níbí. Àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run dá fún ìlú wa ni, fún ọrọ̀ ajé wa ni, ká lè gbòòrò sí. Nígbà tí Yorùbá bá wá dá wà, tí Yorùbá bá gbòmìnira, nígbà tí Yorùbá bá ń ṣàkóso lórí àwọn dúkìá àti ọrọ̀ àlùmọ́nì ẹ̀, kí ni yóò kù fún wa o? Bá a bá ti ta gbogbo ẹ̀ ní gbàǹjo tán. Táwọn kan ti fi ọ̀kánjúà tiwọn, tí wọ́n ti fi kó ọrọ̀ wọn sápò, tí ò sì ṣàǹfààní fún ìlú. Ṣé bí ìlú ló yẹ kó ṣàǹfààní fún?
Ṣùgbọ́n àǹfààní wo ló ṣe fún ìlú?
A ò sọ pé káwọn tó máa ṣe kòkáárí irú ètò bẹ́ẹ̀ má jẹun, ṣùgbọ́n àǹfààní wo ló ṣe fún ìlú? Ìyẹn ni kókó. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo àwọn òkúta yẹn. Àwọn òkúta yẹn. Àwọn òkúta yẹn wúlò. Wọ́n ròyìn pé ó lọ rẹpẹtẹ.
Ah, wàhálà ó gùn lóòótọ́ o, ẹ wò.
Ó lọ ṣalalu. Àwọn ibi tó tún sì jìn.
Wọ́n ti wá nǹkan bí báyìí gan.
Ẹ jáde, ẹ jáde ọ̀kan yẹn.
Uncle, ẹ má bínú.
Tiwọn náà ni mò ń rò pé.
Yes, wọ́n máa fi dá wà á máa rìn tán.
Ká bọ́ sínú ibẹ̀. Mo rò pé wọ́n ti da yẹ̀pẹ̀ bo.
Wọ́n ti, tẹ́ ẹ bá wò ó, ẹ rí i pé wọ́n da yẹ̀pẹ̀ bo bíbá yìí ni o. Wọ́n wá da yẹ̀pẹ̀ bo bíbá yìí ni o. Kí làwa gan tẹ̀lẹ̀ tìṣọ́ra tìṣọ́ra.
Kó má lọ rì.
Kó má lọ rì.
Fẹ́ fomi bọ́jú. Mo mọ̀ kó máa tutù.
Ẹ yà bẹ́ẹ̀ sẹ́yìn.
Ah, ṣé mo lè yára mi?
Ẹja wà lẹ́ta.
Ṣé ẹ rẹ̀ jà ni?
Ẹ nà.
Wàá kàn kọ, wàá ṣèbí Borípẹ́ náà ni ẹ tẹ́lẹ̀. Wàá dẹ̀ kọ local government ẹ.
Ẹja wà Àwọn ẹja kéékèèké yẹn.
Ẹja tíntìntìn, yes, yes. Òótọ́ ni, òótọ́ ni.
Irọ́ Borípẹ́ yẹn náà
Ẹ bá eléyẹn fi bójú tó ti dára, èyí tí ò dára ogún kẹ́ fi bójú.
Eléyìí gbóná.
Àwùjọ mi ò mọ̀.
Eléyìí gbóná. Mi ò tiẹ̀ fi eléyìí bójú náà, kàn yẹn fi ṣọwọ́ ni.
Tó bá ti mọ̀ pé kọ́kọ́ bá ṣàlàyé pé
Eléyìí tutù.
Ẹ̀ ó tutù dáadáa.
Borípẹ́ yẹn tó lè submit sí Borípẹ́ tó bá ti agree.
Ó ga ọ́. Ó mà ṣe o.
Ìwọ tí ní ti local government.
Ó ṣe lọ rẹpẹtẹ nìyẹn.
Kíní ẹ̀ dání.
Kò sí ní tá a lè ṣe sí mọ́.
NIN NIN, wàá ṣe photocopy, wàá kúkú submit immediately tó bá ti gbà lọ́wọ́ ẹ̀. Wàá lọ local government. Àní ìgbà tó bá ń bọ̀, ò ní kúkú, ò kúkú ní wálé kó tó submit, wàá submit ẹ̀ tó bá ń bọ̀ direct láti Òṣogbo.
Ṣé máa gún?
Kò sí wàhálà.
Mo fẹ́
Ok, ń bọ̀. Ẹ̀yin ò ṣe sì dúró sálẹ̀. Ẹ sì dúró sálẹ̀ kẹ́ ṣe wá máa bọ̀.
Má ṣòwò dáì.
Mi ò sure, ó tiẹ̀ long, ó long ni.
Ó ga o. Ó ti wá di odò, ó dodo rábídún. Ó dodo rẹpẹtẹ.
Wọ́n mọ iye billions of gold tán ti wà kó mẹ́.
Ah.
Wọn ò dẹ̀ fi túlù ṣe.
Ibi tá a máa gbà jáde rè. Kòtò kan rèé ògùn. Kòtò rèé jìǹdò.
I'm very sure wọ́n dì ní.
Wọ́n dì torí pé ó jẹ́, mo máa mọ reason náà fi dí bíbáyìí, torí pé ó jẹ́ tòsí gbangba. Wọ́n mọ̀ pé ó lè jẹ́ okùnfà ikú ló máa jẹ́. Iná ṣe dí i. Torí àwọn ibì kan wà tí wọ́n ti sọ fún mi, wọ́n ròyìn bó ṣe jìn tó.
Ẹ̀wọ̀n ló sì lọ yẹn o.
Wọ́n ní bí èèyàn bọ́ bẹ̀
Ti wá nǹkan nígbà yìí gan.
kò lè jáde. Títí bí ìfìjà àwọn tí inú náà yẹn máa jìn jù báyìí lọ. Àwọn tí inú náà yẹn máa jìn jù báyìí.
Ó yẹ kí ìlú yìí develop gan.
Gold la mọ̀ pé táwọn orílẹ̀-èdè kan fi sọ̀rọ̀ nìyẹn.
Ṣé àwọn tó wá ń, àwọn tó ní bíbà tí wọ́n ń tà fáwọn tó wá ń kó gold yẹn, ṣé wọ́n ń lọ náwó yẹn sí ìlú bòmíì ni àbí báwo?
Èló ni wọ́n? Èló ni wọ́n fún wọn? Òkúta míì tán rè. Òkúta míì tán rè.
Gbogbo yìí fine.
Tẹ̀ pé bí èèyàn bá tán bá mú irú eléyìí, tán bá ṣàmúlò ẹ̀ fún ilé kíkọ́.
1,000 kilo.
Ẹ wo design yẹn bó ṣe máa rí, bó ṣe máa fine. Kò sẹ́ni tó kùn lọ́dà, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Kí wàá ló ní kí ló wá ṣẹlẹ̀?
Ah, wọ́n gbẹ́n ibi báyìí.
Ó ti di odò. Ẹ lè mọ bó ṣe jìn tó.
Jìn tó. Ah. Kó jẹ́ drone wà.
Ẹni drone wà ní àárọ̀.
Ah, kódà àwọn iṣẹ́ lọ ni lọ wo wá.
Ìwọ̀nba tá a ní, á lò bí agbára wa bá gbé dé. A máa padà ń bí. Ká má rìn jìnnà. Ká má wọnú igbó jù ju bó ṣe yẹ lọ.
Ó sì gùn lọ.
Ṣé láǹfààní àti rí bí fídíò ọ̀kan lọ̀kan yẹn ṣá.
Ẹ máa try kí n zoom ẹ̀.
Ó jìnnà gan-an. Gbẹ̀yẹn gan láti lè rí depth ẹ̀.
Kó jẹ́ drone wà ní. Ah, ó máa lọ wọ wá ní.
Ọlọ́run máa pèsè.
Àmín o.
Can you imagine? Àdúrú nǹkan tó tó báyìí kúrò nílùú yìí. Wọn ò dẹ̀ rí nǹkan fi ṣe fún ìlú yìí. Òun lo odidi orílẹ̀-èdè míì fi ṣọ̀rọ̀ tán ní nǹkan míì. Odidi orílẹ̀-èdè míì tán fi ṣọ̀rọ̀ ni.
Ṣé rí ohun tó ń wà níbí báyìí lásán, ó tó fún Nàìjíríà.
Díẹ̀ leléyìí lára àwọn, ó sì wà káàkiri káàkiri, dóṣù dé gbogbo ẹ̀ káàkiri. Dé Jẹ̀dá. Gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà tó fi dé ilẹ̀ Ifẹ̀. Nílùú Ilé Ifẹ̀ ni wọ́n ti wú gold, ni wọ́n ti ń wá wú gold. Àwọn èèyàn dẹ̀ gbọ́n. Kó tó di pé ojú àwọn èèyàn là, wọ́n á sáré kó gbogbo ohun tó fẹ́ kó.
A gbowó bẹ́ńbélé wọn lọ́wọ́.
Owó bẹ́ńbé. Ìgbà tójú yín bá máa là sí, ó ti bọ́.
Ó ti bọ́.
Ohun tó yẹ kó di ká fi ṣèlú lóore. Tó yẹ ká fi ṣèlú lóore. Ìlú mi. Má ṣe. Má ṣe.
Ó ṣe white.
Èmi ò ní máa mélèé lọ báyìí.
Mo like ẹ̀, ó fine, èèyàn lè fi sórí table.
Ẹ jẹ́ kó máa mú lọ. A lè wọgbọ́n, a lè wá nǹkan kan ṣe.
Ah, ó fine gan. Tí èèyàn bá tún fọ̀, ó tún máa, ó máa.
Tá a mú bọ̀ láti, àwọn eléyìí, èyí tá a mú bọ̀ láti ìlú Ìbòkun. Ọ̀pọ̀ dúkìá wa la ò ṣàmúlò fún ọrọ̀ ilẹ̀ wa. Ìfẹ́ ìmọ̀tara ẹni nìkan la jẹ́ kó jẹ gàba lọ́kàn wa. Tèmi nìkan ṣá, tèmi nìkan ṣá. Ẹ̀yin náà ẹ wò ó. Yàtọ̀ sí gold tí wọ́n wú níbí, àwọn òkúta yìí lásán gan. Bọ́n ṣe wà yìí, wọ́n ní ìwúlò tiwọn tó pọ̀.
Orílẹ̀-èdè funfun.
Wọ́n ṣàǹfààní, wọ́n rẹwà. Ẹ wò bó ṣe funfun, ẹ wò bó ṣe ń dán. Ìmíì tún rèé. Ẹ wò ó bó ṣe dúdú. Ẹ wò bó ṣe rẹwà. Ìmíì rèé.
Ìyẹn tún pupa.
Ìyẹn tún pupa. Ó dàbí osùn tí wọ́n fi kun mọ́. Ìmíì tún rèé.
Eléyìí fẹ́ yellow.
Ẹ wo bó ṣe rí yínrínyínrín. Ó ṣe yínrínyínrín. Ìṣẹ̀dá àwọn nǹkan mèremère tọ́lọ́run ṣẹ̀dá fún wa rèé. Kí ni nǹkan tí ilẹ̀ Yorùbá ò ní? Ilẹ̀ Ìjẹ̀ṣà la wà yìí o. Nítorí àti jẹ, à ń sọ ohun tá a máa jẹ́ lọ́la nù. Tí Yorùbá bá dá dúró tán, tá a bá ti wá ta gbogbo nǹkan wọ̀nyí tán lówó pọ́ọ́kú, kí la ó mú fi gbélùú wa lárugẹ? Kí la ó mú fi sọ̀rọ̀? Ẹ jẹ́ ká tètè ronú.
Ire o. Lára àwọn òkúta olówó iyebíye tí mo fi hàn yín yẹn, lára ẹ̀ rèé. Ẹ ó rí i pé oríṣiríṣi àwọ̀ ni wọ́n ní. Èdùmàrè kẹ́ wa nílẹ̀ yìí, kì í ṣeré. Ìtẹ̀síwájú lórí ìwádìí nípa ibi tí wọ́n bá ìlú wa dé. Ìran Yorùbá ń pè fún òmìnira. Nígbà tí Yorùbá bá gbòmìnira tán, kí ni yóò kù ilẹ̀ Yorùbá? Ṣé àwọn wúrà wa tí wọ́n ti fẹ́ wú tán yìí ni? Àbáwọn àmúṣọrọ̀ wa gbogbo tí wọ́n ti ń fi ṣòfò dànù? Àbí ilẹ̀ ọlọ́ràá tó yẹ ká máa gbádùn tí wọ́n ti sọ di kòtò jìǹdò gbogbo? Kí ni yóò kù fẹ́mi àtiwọ? Àti pé báwọn aṣíwájú wa, àwọn baba ńlá baba wa, bí wọ́n bá ti fi àwọn nǹkan wọ̀nyí ṣòfò, ṣé àwa yóò bá bí? Ìyẹn ló yẹ ká bira wa léèrè. Kò wá sí ní tó burú ńbẹ̀ bá a bá ní wúrà tí wọ́n bá ń wú nínú ilẹ̀ wa. Ṣùgbọ́n tí ó burú níbẹ̀ ni wípé wúrà tá a ní, ìyẹn gold, kí wọ́n wú kó má wàá wúlò fún àwùjọ wa. Ìyẹn ni ò dáa rárá. Ìyẹn ló bani lọ́kàn jẹ́. Góòlù tí wọ́n ń wú nílẹ̀ Ìjẹ̀ṣà mọ́lẹ̀ Ifẹ̀, ta ló ń ṣàǹfààní fún? Ẹ farabalẹ̀ láti wo ìtẹ̀síwájú ètò yìí nínú ètò wa tó ń bọ̀. Ètò ìdìbò tí ń lọ lọ́wọ́ kò fún wa láǹfààní láti lè tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí. A ní láti dá a dúró ná, nítorí pé kò sí bá ṣe ṣe é tí ò ní lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò nínú. Lẹ́yìn ètò ìdìbò, a ó máa tẹ̀síwájú nínú ìwádìí. Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Yorùbá dára, á gbè wá, kò ní gbọ̀dàlẹ̀.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.